Hello everyone. I'm here for my daddy. He has cancer and is stage 4. Hospital is saying that they cannot treat him again, like they can't give him chemo again. So please, we are not here to beg for money. And I really, really, really love to appreciate Senator Yayi. He has been the one. He has been the one helping us, has been the one footing the bills. He's still, even what I'm here for, Gongo, is that if you can treat my daddy, if you can start chemo for him, whether it's medical or herbs, ìbílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. My daddy doesn't want to die. Please, I don't want my daddy to die. He's in pain. He's not happy. Please, please, please. If you know anybody that can treat him ìbílẹ̀ way or medical way, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má jẹ́ kí daddy. Guys, please, I'm begging you, any help, anything, anybody that you know that can treat cancer, please, please, I'm begging you. That his stomach is swollen. He said, yeah. Please, you can send me a DM or my sister, or even his own DM. My sister will be able to get you to his phone. Please, please, if you can treat my daddy, please send me a DM. I'll be checking my phone. Please, I don't want my daddy to die. I don't want my daddy to die. Please, please. Ah, God, give me this one. So bye. It's not money, oh. But if you know anybody that can treat my daddy, ẹ jọ̀ọ́, please. He's saying that he doesn't want to die. Please, I've never seen my daddy in that kind of pain before. I'm not even around. Please, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ah, Allah.
Àì, Ọlọ́run mọ̀ máa ṣàánú báyìí o, Ọlọ́run mọ̀ ṣàánú wa báyìí o. Hey, this is not what we want to hear actually. This is not what we want to hear. Chai, stage 4 cancer. Ah, ọmọ, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ọlọ́run máa bá wa fún Ògògó láyé àlàáfíà o. Ah, this man has, kí ló ń ṣẹlẹ̀ gan-an nínú, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Hmm? We don't even know. They said they don't even know too. Wọ́n ní bí 3 weeks ago àbí nǹkan. I mean, làwọn ẹ̀ṣẹ̀ get to know and ah, God, God of mercy, God of mercy. Ọlọ́run mọ̀ wá ṣàánú o. Hey, eh? Àwọn èèyàn dẹ̀ máa ń wo àwọn òṣèré orí ìtàgé yẹn, wọ́n máa wò wọ́n bí ẹni wípé yes, nothing can happen to them, they are very good, they are. Ẹ mọ̀ pé mo sọ nǹkan kan lánàá àbí láàárọ̀ nígbà mo ṣe fọ́nrán kan, mo láwọn tá à ń wo as celebrities yìí, mo ní pé wọ́n face a lot of things. Nǹkan tó ń fojú winá kì í ṣe kékeré, ṣùgbọ́n àwọn ò mọ̀ nítorí pé wọ́n jẹ́ celebrity ni, because èèyàn bí ẹlẹ́ran ara náà ni àwọn, bíi tiwa làwọn náà jẹ́. Àwọn náà máa face one or two things in life tó yẹ pé they might not want to tell anybody, tó yẹ pé ìṣó àmúmọ́ra ni wọ́n máa try láti máa keep ẹ̀ ní wípé kó má jáde síta, kó má ṣe kinní kan. I was talking about the case of this woman èyí tó kú recently yìí, tí àwọn èèyàn sọ wípé kò lè sọ̀rọ̀ síta ni, kò lè ṣe everything ni. Ah, ìṣẹ̀lẹ̀ ẹ wo, I mean, kọ́lọ́n kúkú ṣàánú báyìí ni. Ah, stage 4 no be ó ní arábìnrin kan wọ́n ló wá fi lọ ń ṣeré lórí ní online tó ní òun ní cancer, òun ní kinní kan, ó ní stage 4 lòun ní. Well, we àmọ́ bóyá òótọ́ ni àbí irọ́ ni, because I mean, look at what is happening to Ogogo now. Now please, they are seeking help o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé ẹ lè ṣètọ́jú Ògògó, bàbá, kí ni orúkọ máa yìí gan náà, Alfa Alihimidi àbí kí náà ń porúkọ wọn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé ẹ jẹ́ kíní, come to the aid of Ogogo. Wọ́n ti sọ wípé please, anybody that can do this, please, that you should come to the aid. Like, let's do something about this man. This man has been so helpful and be so so good to us ní social media láti mọ oúnjẹ fún. Ah, I don't even know what to say. I'm speechless at this moment, guys. Please, ẹ bá mi lo abala àríwísí láti share opinion wa. Ọlọ́run máa bá wa fún ní àlàáfíà o. Ọlọ́run máa bá wa fún wọn ní àlàáfíà o. Hey, this one ó lágbára báyìí o.
Hello everyone. I'm here for my daddy. He has cancer and is stage 4. Hospital is saying that they cannot treat him again, like they can't give him chemo again. So please, we are not here to beg for money. And I really, really, really love to appreciate Senator Yayi. He has been the one. He has been the one helping us, has been the one footing the bills. He's still, even what I'm here for, Gongo, is that if you can treat my daddy, if you can start chemo for him, whether it's medical or herbs, ìbílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. My daddy doesn't want to die. Please, I don't want my daddy to he's in pain. He's not happy. Please, please, please. If you know anybody that can treat him ìbílẹ̀ way or medical way, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má yẹ kí daddy. Guys, please, I'm begging you, any help, anything, anybody that you know that can treat cancer, please, please, I'm begging you. That his stomach is swollen. He said, yeah. Please, you can send me a DM or my sister, or even his own DM. My sister will be able to get you to his phone. Please, please, if you can treat my daddy, please send me a DM. I'll be checking my phone. Please, I don't want my daddy to die. I don't want my daddy to die. Please, please. Ah, God, give me this one. So bye. It's not money, oh. But if you know anybody that can treat my daddy, ẹ jọ̀ọ́, please. He's saying that he doesn't want to die. Please, I've never seen my daddy in that kind of pain before. I'm not even around. Please, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.